Mo kábàámọ̀ pé mo gún ìyàwó mi pa nítorí ọ̀rọ̀ fóònù, Abubakar ló sọ bẹ́ẹ̀. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Adamawa ti tẹ Ibrahim Abubakar, ẹni ọdún 33, 33, nítorí bó ṣe gún ìyàwó ẹ̀ Hajara Saadu, ẹni ọdún 25, 25, yánnayànna títí tíyẹn fi kú nítorí fóònù rẹ̀ tó ní ó mú. Ọkùnrin afurasí alápatà tó ń gbé nílùú Sabongari Futi níjọba ìbílẹ̀ Girei nípìnlẹ̀ náà ni wọ́n ló gún olóògbé lọ́bẹ lẹ́yìn láìmọye ìgbà títí tẹ̀mí fi bọ́ lára rẹ̀. Nínú àtẹ̀jáde tí SP Sulaiman Yahaya Nguroje, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ náà, fi síta ló ti sọ pé ní nǹkan bíi aago 4:30 ìdájí ọjọ́ Ajé, ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún yìí ni Abubakar yọ ọ̀bẹ síyàwó ẹ̀ lẹ́yìn tó fẹ̀sùn kàn án pé ó mú fóònù òun tó sì gún ní gbogbo ara. Ọgbẹ́ ńláńlá tí ọ̀bẹ náà dá àti àpọ̀jù ẹ̀jẹ̀ tó ṣòfò lára ẹ̀ ni wọ́n ló ṣokùnfà ikú obìnrin yìí kí wọ́n tó gbé e délé ìwòsàn rárá. Bàbá olóògbé yìí ni wọ́n ló lọ́ọ́ fẹjọ́ àna ẹ̀ sùn ní tẹ̀sán ọlọ́pàá tọ́wọ́ fi tẹ̀ ẹ́. Lásìkò ìwádìí tí wọ́n ṣe ni wọ́n ti rí nǹkan tí afurasí lò láti fi gbẹ̀mí ìyàwó rẹ̀ ọ̀hún. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní afurasí ọ̀daràn yìí jẹ́wọ́ pé lóòótọ́ lòun gún ìyàwó òun tó tún jẹ́ ìyá ọmọ kan ṣoṣo táwọn bí pa. Ó lóun kábàámọ̀ pé ikú obìnrin náà tọwọ́ òun wá nítorí ọ̀rọ̀ fóònù tó fa fàǹfà láàrin wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ti ní dandan ní kí afurasí jẹ ìyà tó tọ́ sí i ní kété táwọn bá ti parí ìwádìí. Wọ́n ní àwọn máa wọ́ ọ délé ẹjọ́ láìpẹ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.